Ẹ̀yin nígbà àwọn ọlọ́pàá fún wọn láyè díẹ̀. Ẹ jẹ́ kí wọ́n wá gbọ́gbà pa ẹ máa lọ sọ́dọ̀ àwọn pánẹ̀ wa yẹn. Tẹ̀ ẹ bá ti kúrò mọ́ ẹ tó gba wájú àwọn kábíyèsí kọjá.
Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí.
Ìpínlẹ̀ Ògùn, omi tó gbọ́ ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn, ẹ̀yin dà. Kí ìpínlẹ̀ Èkó náà tẹ̀lé wọn ká máa múra sílẹ̀.
Àwọn
Kí Kwara náà ṣe kéde káwọn náà gbáradì. Omidan Oòduà ìpínlẹ̀ Ògùn, ṣe ti múra tán? Ẹ̀yin ìdá lórí stage. Ẹ̀hẹ́n, ẹ bọ́ síwájú lápá bíi. Go ahead. Thank you. Àwọn Ògùn State nìyẹn. Thank you. Ẹ dúró bẹ́ẹ̀. Ìpínlẹ̀ Ògùn nìyẹn àbí? Kwara kọ́? Ìpínlẹ̀ Kwara ṣó ti múra tán? Ìpínlẹ̀ Kwara ṣó ti múra tán? Àròjọ́ mùsùlùkùn ní, ẹ má bínú. Tẹ̀ bá ní kémi gbọ́ fàdọ̀ àyè wà. Kò sí táìmù. Ìpínlẹ̀ Ògùn nìyẹn. Thank you. Ẹ ṣeun o. Ìpínlẹ̀ Kwara dà? Ìpínlẹ̀ Kwara, ṣé ẹ ti múra? Kwara State. Ìpínlẹ̀ Èkó ń kọ́? Kogi, ẹ̀yin náà múra sílẹ̀. Ọ̀ṣun State, ẹ̀yin náà múra o.